Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
The book of Psalms, chapter 50. Mi ò ṣáà sọ fẹ́ pé kò jókòó. Hey. Psalm 50 verse.
Ọlọ́run Olódùmarè.
Kà á láti verse 7.
Ẹ gbọ́.
Ẹ gbọ́, ẹ̀yin ènìyàn mi, Èmi yóò sọ̀rọ̀.
Ẹ̀yin ènìyàn mi, èmi ó sì sọ̀rọ̀. Ísírẹ́lì, Jẹ́rìí sí ọ.
Israeli Celestial. Èmi yóò sì jẹ́rìí sí yín.
Èmi ni Ọlọ́run, Àní Ọlọ́run rẹ.
Èmi ni Ọlọ́run. Àní Ọlọ́run rẹ, kà á.
Èmi kì yóò bá ọ wí nítorí ẹbọ
Èmi kì yóò bá ọ wí nítorí ẹbọ rẹ, ẹbọ sísun rẹ.
Ẹbọ sísun rẹ.
Ó wá síwájú mi ní ìgbà gbogbo.
Nígbà Èmi kì yóò mú akọ
Èmi kì yóò máa kọ màlúù láti ilé rẹ jáde tàbí òbúkọ láti agbo ẹran rẹ.
tàbí òbúkọ nínú Nítorí
Nítorí gbogbo ẹran igbó ni ti èmi àti ẹran kẹran lórí ẹgbẹ̀rún òkè.
àti ẹranko
Èmi mọ gbogbo ẹyẹ
àwọn òkè ńlá àti ẹranko ìgbẹ́ ní
gbogbo ẹyẹ àwọn òkè ńlá àti ẹranko ìgbẹ́ ní ti èmi.
Bí ebi ń pa mí, Kì yóò sọ fún ọ.
Bí ebi bá pa mí. Ẹ jọ̀ọ́, ta ni nínú yín? Ta ni nínú yín ni Ọlọ́run ti ké sí pé wá gbé ọbẹ̀ ìsasùn ẹ wá fún mi, gbé ọkà tó rò nílùú Ìbàdàn gbé wá fún mi, màrúgbó ọbẹ̀ àtàdúdú àti kúkúrú tó sì ní kalẹ̀ gbé wá fún mi lásùn tàbí òkúta màmá tí ó bẹ̀rẹ̀ lọ́wọ́ yín. Aha.
Celestial Half Hour.
Ṣe.
Hallelujah.
Hallelujah.
Ìwọ ẹlẹ́ṣẹ̀, ìwọ olè, ìwọ oníjìbìtì, ìwọ òpùrọ́, afọ̀rọ̀kẹ́lẹ́ banijẹ́, asọ̀rọ̀ ẹ̀yìn, onígbèsè. Ẹ̀hẹ́n, ìyẹn máa kan everybody. Owó lápò, owó fair money, wọ́n ṣe ló fair tó. Ó cash, ẹ̀yin obìnrin bá mi pè é. Ó cash, easy money.
Celestial Half Hour.
Hallelujah. Gbogbo ẹni tó wà nílé àti tó gbé báàgì dání padà sí ní Ọlọ́run àti wọn tó wà níta. Orin hallelujah kò ní tán lẹ́nu wa. Náwó sí mi kò ní bàjẹ́ fún mi. Lórúkọ Jésù, kò ní bàjẹ́ fún gbogbo wa. Ẹ kú ọdún. Ẹ kú ìlú. Lórúkọ Jésù ti Násárẹ́tì, ẹ̀mí wa ṣe ọ̀pọ̀ ẹ̀ láyé. A ò nírò ń gbé sọnù bí kò ṣe bí ọmọ. Ẹ̀bà mi dúpẹ́ lọ́wọ́ Jerimóyà. Hallelujah. Hallelujah. Ọmọ ìgbàlà kí hallelujah. Wọ́n ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ sọ pé kú oríire ọjọ́ tèmi. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni pé Kristẹni ni ẹ́. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni pé ọmọlẹ́yìn Kristi ni ẹ́. Ó máa kú oríire ọ̀rẹ́ mi.
Ó máa kú oríire ọ̀rẹ́ mi.
Sọ pé ha! Ìbá ṣe pé Kristi kú tí kò dìde.
Ìbá ṣe pé Kristi kú tí kò dìde.
Iṣẹ́ ìgbàgbọ́ rẹ̀ bá jóná lẹ́nu.
Iṣẹ́ ìgbàgbọ́ rẹ̀ bá jóná lónìí.
In fact, wọn bá tí wọ́n bọ̀ ẹ́ lójú. Ah, jọ kí mi kú oríire fúnra rẹ̀. Sọ pé mo kú oríire. Sọ pé mo kú oríire. Sọ pé mo kí oríire o. Lórúkọ Jésù, a ó kí ọ kú oríire. Ó ní èmi yóò wó tẹ́ḿpìlì náà palẹ̀ ní ọjọ́ 3, èmi yóò tún kọ́. Àwọn àgbààgbà tó wà nínú pẹpẹ tí òye kò yé. Wọ́n ló ti sọ̀rọ̀ òdì. Tẹ́ḿpìlì tí àwọn bàbá wa, tí Abrahamu bàbá wa. Mo ń pariwo kí ẹ̀gbọ́n mi. Mo ń pariwo sáà, mo ń pariwo pé kí n máa pariwo. Abrahamu bàbá wa, àní bàbá ìgbàgbọ́, ó fi ọ̀pọ̀lọpọ̀ ọdún kan. Ìwọ yìí, ó wá lóun máa wó palẹ̀ lọ́jọ́ 3, wàá sì tún kọ́. Ẹ̀yin ọkùnrin sọ pé nàyà.
Nàyà.
Èmi mọ̀ pé ẹ̀ ní gbàgbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Alàgbà gbé fóònù yẹn lẹ̀, sọ pé nàyà. Hallelujah. Ẹlẹ́rù ara kan ò lè sọ. Great grandfather ẹ ò lè sọ. Ẹ̀gbọ́n mọ́mí ẹ ò lè sọ. Orí bẹ́ẹ̀. Ìbá ṣe pé Jésù ni ò jí dìde lónìí, níbo ni ìbá sá pamọ́ sí? Hey! Mi ò tí ì sá pamọ́ sábẹ́ igi. Àwọn obìnrin tí ni mo sá pamọ́. Wọ́n ní mo sá pamọ́ sábẹ́ igi. Olùgbàlà mọ́. Olùgbàlà àwọn ọmọ ti dé. Yọ́nú sí wa ò bàbá. Jésù Kristi Olùgbàlà. Olùgbàlà. Àjàkáyé. Mo dúró lé. Orí Kristi yìí kọ́ wá bá ti ṣe ní ọ̀run. Kì í ṣe gbogbo akọrin ló kọrin, ó ti wọnú ẹ̀mí lọ. Adúró lé. Adúró lórí Kristi. Orí Kristi Jésù yìí mo dúró. Ọba tí ń ṣe ní ọ̀run. Rọ́bà lẹ́ka rẹ̀ sọ̀kalẹ̀ ní. Rọ́bà lẹ́ka rẹ̀ sọ̀kalẹ̀. Sọ̀kalẹ̀ wá o. Gbà wá lọ́wọ́ àjàkáyé. Hallelujah. Tí ẹ bá wo wájú, ẹ rí pé ogun ń jà. Tí ẹ bá wo ẹ̀yìn wò, ẹ rí pé ogun ń jà. Ní ilẹ̀ north, wọ́n pa wọ́n ní ìpakúpa. Wọ́n ti dé west, wọ́n tún ti pa wọ́n níbẹ̀. Sọ pé já! Já! Ó ní bá wọn kú.
Àmín Jésù.
Ó ṣàmì rẹ̀, mo lóò ní bá wọn kú. Ó kì í fẹ́ni tó bá rà mí mẹ́ta ńlá ńlá ṣe, ó ní bá wọn kú.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ jẹ́ kí a jókòó. Láti òní yìí lọ, ìwọ tí oyún ẹ̀ bá tó bá jẹ́ ọjọ́ kan géré ló ṣe ló notice ẹ̀ kó lóyún. Ìgò omi kan àti akọ òkúta funfun kan nínú ẹ̀.
Àti ọ̀pá ìmọ́lẹ̀ kò gbọ́dọ̀ dín, kò gbọ́dọ̀ dín mọ́. You must always be in the church on Friday by 1 o'clock. O ò ní rógun àtẹsẹ̀bí ọmọ. O ò ní rógun ọmọ àtẹsẹ̀bí. Láti day first tó bá ti notice pé o ti lóyún. Wọ́n ti jíṣẹ́ àwọn tó máa lóyún bí, right? Ṣé wọ́n ti ń ní? Ẹ jẹ́ check wọn. Wọ́n tó bá pẹ̀lú àwọn tí wọ́n ló máa lóyún láyé àwọn obìnrin bí, lọ́wọ́ sókè tó bá tí ì rí kó jẹ́ kí n mọ̀. Ah. Hallelujah. Wàá lóyún. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, mo sọ fún ẹ, ó lẹ̀ mọ́ ẹ lọ́wọ́ kan. Amen. A sọ̀rọ̀ sí ọ̀gbọ́dọ̀ sọ̀rọ̀ dá mi. I told you. Wọ́n ṣe kà wọ́n mẹ́ta. Ah, wọ́dà. Hello. Ẹ káàárọ̀. Yàrá mi. Stand up. Stand up. Shake, stand up, shake me. Ah, ojú tó ń wélé. Yes. Ìyá ẹ lọ bí ọkùnrin yẹn. Látọ̀rí lọ, ó lẹ̀ mọ́ ẹ bẹ́ẹ̀. Amen. Wàá lóyún, wàá lóyún. Ẹnà ẹ yẹrí. Lórúkọ Jésù, gba tiẹ̀ bẹ́ẹ̀. Mo tún rí owó tó tún mú fúnra. Lórúkọ Jésù, gba tiẹ̀ bẹ́ẹ̀. Ìgbà yìí lè bí tìǹà o. Àmì bá wọn sọ̀rọ̀ ògo ọ̀run o, ayé kò gbà o. Ẹ̀rí ẹ̀yin o, gbogbo ohun tọ́lọ́run sì dá fún mi tó kó lé mi lọ́wọ́ kì í ṣe ohun ẹ̀yìn. Lórúkọ Jésù, ò ní dẹni ẹ̀yìn. Ó ṣàmì, ó ṣàmì, mo lóò ní dẹni ẹ̀yìn. Ó gbọ́, ò gbọ́, ò ní dẹni ẹ̀yìn. Wọ́n á fi aṣọ agbára bora. Amen. Somebody shout hallelujah. Gbogbo ẹ̀yin ọmọdé tí ìyá yín jẹ́ra aṣọ agbára fún ẹ̀dìdì dúró. Ẹ̀kọ́ tó kó wá o. Wọ́n wà ń bí o. Àwọn aṣọ agbára tí Olúwa ní kí n sọ fún yín pé kí gbogbo yín rà. Èèyàn àgbò kan olùṣọ́ àgùntàn kan. Ẹjọ́ ní gbogbo ẹ̀yin obìnrin tó wà bẹ́ẹ̀ yẹn, ẹ̀yàn mélòó nínú yín ló ti ra aṣọ agbára tí Olúwa jẹ́ iṣẹ́ ìgbà ẹnu mi bí ní ọ̀sẹ̀ kẹta sẹ́yìn sí kẹrin sẹ́yìn? Náwó ẹ̀ sókè. Aṣọ agbára tó ní kó máa fi bo àwọn ọmọ yín. Ẹ̀rí bí àjẹ́ ni yín. Excuse me. Tútù, ó rí machine fi rán. Níbo ló kó sí? Ẹ̀hẹ́n, bí mo bá ṣe ń sọ, ìwọ tó ti gba tiẹ̀ náwó ẹ̀ sókè. Ìwọ tó ti gba agbára, aṣọ agbára tiẹ̀ náwó ẹ̀ sókè. You could see how it is. Ìyá yìí ò tí, wòlíì yìí ò tí dé bíbà yẹn látọ̀sẹ̀ kẹrin sẹ́yìn tí mo ti jẹ́ṣẹ́ yẹn. Òun náà ló yọ yìí ń sìn pé kẹ́sì kí ni kẹ́ máa fi aṣọ agbára bo àwọn ọmọ yín. Mo ní mo rí àìsàn tó fẹ́ sọ̀kalẹ̀ ní oṣù March sí August. Mo sì ti jẹ́ iṣẹ́ lórí àga èyí tí ṣe ibi báyìí ní New Year, 31st to 4th of December, January. Pé ní oṣù March kí ẹ wà nínú ìkíyèsí kí ẹ wà nínú ẹ̀mí pé àìsàn kan yóò bá ọjọ́ sọ̀kalẹ̀ ní March sí ètí ṣo oṣù August. Olúwa wa kọ sí pé kí ẹ lọ ra aṣọ agbára kẹ́ fi bo àwọn ọmọ yín ẹlẹ́nu mi rùn. Iṣẹ́ rẹ̀ wòlíì mi tún jẹ́ yìí o. Mo ṣe àwọn pẹ̀tọ́ bá fàdá, ẹ bá mi gbá bàbá tó wà lẹ́gbẹ̀ẹ́ tó sùn yẹn, ẹ gbá wọn, tó bá gbá wọn máa gbá ẹ o.
Bàbá jẹ́jẹ́, bá mi nà ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí yẹn. Mo ní kẹ́ fi ọwọ́ ọ̀tún yín gbà. Hallelujah. Ohun tó ṣẹlẹ̀ ni pé nígbà tẹ́yìn wà ní Èkìtì ní ojú oorun yẹn, mo ní kó nà yín, kò wá nà yín, ó jí yín. Nígbà tẹ́yìn wá padà dé Èkó tán, mo ní kẹ́ ẹ̀ nà torí pé ó kọ̀ ọ̀hún sí mi lẹ́nu. Wọ́n sì mọ̀ pé ẹ̀yin ẹ̀ ní jẹ́ ẹ̀ ní ẹ̀ bà kọ̀ ọ̀hún sólùsọ lẹ́nu. Amen. Lórúkọ Jésù, ayé ẹ̀yin dalẹ̀, ẹ̀ ní rí ìbànújẹ́. Ẹ jọ, ẹ jẹ́ ajẹ́ ọ̀rẹ́ ara wa ní chọ́ọ̀chì yìí o. Ní òru ọ̀gànjọ́ yìí, mo láàlá kan. Ah, ẹ sọ pé ìran rere yóò ṣẹ sí mi lára.
Ìran rere yóò ṣẹ sí mi lára, àmín Jésù.
Mo fẹ́ wò ó bóyá ọ̀la tí Olúwa ní kí olúkúlùkù so oúnjẹ wáyé. Mo máa wo oúnjẹ tó bó bá ṣe ń dé, màá wà lẹ́nu géètì mi, màá máa ṣe oúnjẹ wò. Tí o bá ti kójú ọ̀ma ní gbogbo àpò padà lólé. Àwọn mi dé orí ìjọ yẹn, oh my God, ìjọ yóò beautiful. Ẹ sà, ìjọ yẹn lọ sí, ó lọ sí cathedral láìpẹ́ o.
Amen.
This church is going to be a cathedral. Ọlọ́run ìjọ mímọ́ gbọ́. Sọ pé lóò èmi ni kò lò fógo rẹ Olúwa. Ẹ máa fòkúta rọ́pò mi o. Mi ò rí olòṣì láàrin yín. Sọ pé mi ò kí ń ṣe olòṣì. Mi ni kò lò fógo rẹ Olúwa. Máa fòkúta rọ́pò mi o. Jókòó, mi sọ ju bẹ́ẹ̀ lọ. Nígbà tá a mú mi dé ibẹ̀, mo kí ajé kú jókòó, mo sì fògo fún Ọlọ́run. Lórúkọ Jésù, ẹnu ọpẹ́ wa láti ọ̀gànjọ́ òru yẹn wá kò ní pẹ̀ kan. Mo ní ẹnu èyí wa ò ní pẹ̀ kan.
Àmín.
Yes, ẹ̀yin ọkùnrin, iṣẹ́ wà lọ́wọ́ yín láti ṣe nínú ìjọ yìí. Ọlọ́run sọ fún mi pé mo wá yín, mi ò rí yín. Ohun tí mo gbọ́ nìyẹn. Ó ní mo wá wọn, mi ò rí wọn. Jọ̀ọ́ jẹ́ kí Ọlọ́run rí ọ, kí Ọlọ́run lè mọ̀ ẹ́ nínú ìjọ yìí àti nínú ìjọ mímọ́. Lórúkọ Jésù Kristi, ò ní dẹni àwátì.
Àmín.
Ó ṣàmì dáadáa, mo náà ò ní dẹni àwátì.
Àmín Jésù.
Ìyẹn táwọn ọkùnrin yẹn. Ẹ̀yin obìnrin, Olúwa ní kẹ́ má gba ìjà láàyè láàrin ara yín. Mo rí pé obìnrin méjì ń jà tó jẹ́ pé wọ́n lu ara wọn fọ́ lójú, wọ́n jára wọn sí ìhòòhò. Sọ pé kì í ṣe bí kò ní ṣe lórí mi, kò ní tìpasẹ̀ mi ṣe. Àmín.
Àmín.
Mo ti kúrò níbẹ̀ yẹn. Gbogbo ẹ̀yin àgbààgbà tí ẹ ti gbà mí òróró, Olúwa ní kí n dá yín padà sínú pẹpẹ, kí ẹ lè gba ẹ̀bi ẹ̀ṣẹ̀ yín ní kíkún. Ó tó lọ́wọ́ sọ fún mi nìyẹn. Mi ní fìkan pé méjì. Olúwa ní gbogbo ẹ̀yin tí ó ti tó láti gbà yín tí ṣe àmì òróró, honorary senior evangelist, evangelist, láti leader, camp elder lọ sókè. Olúwa ní kí n dá wọn padà kó súnmọ́ pẹpẹ kí wọ́n lè gba ìdájọ́ wọn. Tó bá dẹ̀ wá padà sẹ́yìn, tó wọn bá ṣe kí ni, tó wọn bá gbà, òun á rán idà sí wọn. Ọlọ́run ìjọ mímọ́ gbọ́. Ohun tó lọ́wọ́ sọ fún mi nìyẹn o. Mo á bẹ̀bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run kọ́ lọ́ọ́ má fi dà gé wọn lọ́rùn.
Mo fẹ́ kó mọ̀ lọ́jọ́ tó ní. Kó o pé ẹ bá wa, àtọ̀bẹ̀ tó yọ wá, èmi kò máa ní jẹ. Bóyá. Jíjó ayọ̀ tó máa ń pẹ́ lẹ́dàá. Olúwa yóò sì sílẹ̀. Tẹ́ bá bẹ̀rẹ̀, yóò sì rí gbà. Ẹ kọ́lẹ̀kùn, Olúwa yóò sì sílẹ̀kùn. Tẹ́ bá bẹ̀rẹ̀, ẹ̀yin yóò sì rí gbà. Àìkọ́lẹ̀kùn ló máa rí gbà láyé mi. Ọlọ́run ayọ̀ mi, kò ní bẹ̀rẹ̀ oúnjẹ lọ́wọ́ rẹ̀.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan. Ọba mímọ́ lọ́ba tí mo sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan.
Hallelujah. Hallelujah. Ọmọ ìgbàlà ké hallelujah. The book of Psalms chapter 50. Mi ò ṣáà sọ pé kò jókòó. Hey. Psalm 50 verse.
Ọlọ́run Olódùmarè.
Kà á láti verse 7.
Ẹ gbọ́.
Ẹ gbọ́.
Ẹ̀yin ènìyàn mi.
Ẹ gbọ́.
Ẹ̀yin ènìyàn mi.
Ẹ̀yin ènìyàn mi.
Èmi ó sì sọ̀rọ̀.
Èmi yóò sọ̀rọ̀.
Ísírẹ́lì.
Israel Celestial.
Jẹ́rìí sí ọ.
Èmi ó sì jẹ́rìí sí yín.
Èmi ni Ọlọ́run.
Èmi ni Ọlọ́run.
Àní Ọlọ́run rẹ.
Àní Ọlọ́run rẹ kà á.
Èmi kì yóò bá ọ wí nítorí ẹbọ
Èmi kì yóò bá ọ wí nítorí ẹbọ rẹ, ẹbọ sísun rẹ.
Ẹbọ sísun rẹ.
Ó wá síwájú mi ní ìgbà gbogbo.
Nígbà Èmi kì yóò mú akọ
Èmi kì yóò máa kọ màlúù láti ilé rẹ jáde.
Tàbí òbúkọ nínú
Tàbí òbúkọ láti agbo ẹran rẹ.
Nítorí gbogbo
Nítorí gbogbo ẹran igbó ni ti èmi.
Àti ẹranko
Àti ẹran kẹran lórí ẹgbẹ̀rún òkè. Èmi mọ gbogbo ẹyẹ.
Àwọn òkè ńlá.
Gbogbo ẹyẹ àwọn òkè ńlá.
Àti ẹranko ìgbẹ́ ní
Àti ẹranko ìgbẹ́ ní ti èmi.
Bí ebi ń pa mí.
Bí ebi bá pa mí.
Èmi kì yóò sọ fún ọ.
Ẹ jọ̀ọ́, ta ni nínú yín? Ta ni nínú yín? Ni Ọlọ́run ti ké sí pé wá, Gbàgúdú. Gbàgú. Gbàdúgbù.
Ẹ̀fọ́ ẹlẹ́gùsí tokotí.
Ọbẹ̀ àti ẹ̀ ń sè. Jẹ́ ẹ Ọlọ́run gbà lọ́wọ́ yín. Ó ebi pa Ọlọ́run ló ṣe ní kẹgbẹ́ wá. Ẹ jẹ́ lọ ṣọ́ra yín. Wọ́n verse 12, kí ló sọ?
Bí ebi ń pa mí.
Bí ebi pa mí.
Kì yóò sọ fún Nítorí pé ayé ni ti èmi.
Olúwa náà kì yóò sọ fún ọ. Nítorí kí ni ọ?
Ayé ni ti èmi.
Ayé ni tí òun Ọlọ́run.
Àti ẹ̀kún inú rẹ̀.
Àti gbogbo ohun tó ń bẹ nínú rẹ̀. Ẹ̀kún inú rẹ̀. Yes.
Èmi ò há jẹ ẹran màálù?
Ṣé màá jẹ ẹran màlúù?
Tàbí èmi ò máa mu ewúrẹ́ bí?
Ọ̀rọ̀ òkè. Ẹ̀jẹ̀ ewúrẹ́, ṣé mo máa dá mu? Ká.
Rú ẹbọ ọpẹ́ sí Ọlọ́run.
Oh my God.
Kí o sì san ẹ̀jẹ́ rẹ fún Ọ̀gá Ògo.
Ìwọ tó kì í ṣọpẹ́ lọ́lọ́run ní kí n bá pàdé bí yìí o. Ìwọ tó kì í ṣọpẹ́ nínú ìjọ yìí. Olúwa sọ fún mi pé ó fi ọpẹ́ àìṣe rẹ̀ fi bà ọ̀pọ̀lọpọ̀ kan jẹ́ níwájú ara rẹ̀. Ohun gbogbo tó ń ṣe dáadáa tó mú èmi ṣe ìlérí dání, tó mú ayọ̀ dání tó yẹ kó gbélé ẹ lọ́wọ́. Wọ́n lọ́ọ̀ kì í ṣọpẹ́, òun ló ṣe kí ni? Òun ló ṣe sọnù mọ́ ẹ lọ́wọ́ tí wọ́n kò sì mọ̀. Ṣé tó bá sí ọbẹ̀ ẹ̀gúsí wá, ṣé Ọlọ́run fẹ́ gbà lọ́wọ́ ẹ jẹ? Lọ́tí ẹ̀rọ rẹ̀ pa kó sì ṣèyí tó tọ́. Ẹ̀kọ́ kíkà kiri ẹjọ́ kò.
Èéṣe tí àwọn orílẹ̀-èdè fi ń bínú?
Orílẹ̀-èdè tí a fi ń bínú fùfù.
Àti tí àwọn ènìyàn ń gbèrò ohun asán?
Tí ẹ̀yin ènìyàn tí ẹ ń gbèrò ohun asán.
Àwọn ọba ayé kẹ́sẹ̀ jọ.
Ọba ayé kẹsẹ̀ jọ àtàwọn ìjòyè wọ́n gbìmọ̀.
Pọ̀ sí Olúwa.
Wọ́n gbìmọ̀ pọ̀ sí Olúwa.
Àti sí ẹni òróró.
Àti sí ẹni òróró rẹ̀ pé ẹ jẹ́ ká fa ìdè rẹ̀ já.
Ẹ jẹ́ kí a Kí a sì mú òkú.
Kí a sì mú òkú kúrò ní ọ̀dọ̀ wa.
Ẹni tí ó jókòó
Ẹni tó jókòó lé ọ̀run yóò rẹ́rìn.
Olúwa yóò sì.
Olúwa yóò sì yọ sódì sí wọn.
Nígbà náà ni yóò sọ̀rọ̀ sí wọn nínú ìbínú rẹ̀.
Nígbà náà ni Yóò sọ nínú ìbínú rẹ̀.
Yóò sì yọ wọ́n lẹ́nu.
Yóò yọ wọ́n lẹ́nu.
Nínú ìbìnújẹ́ rẹ̀.
Nínú ìbìnújẹ́ rẹ̀.
Ṣùgbọ́n mo ti fi ọba mi jẹ lórí Síónì.
Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, ò ní rí ìyọnu. Olúwa yóò yọ́nú sí ọ. Olúwa yóò yọ́nú sí ọ. Ò ní rí ìyọnu Ọlọ́run. Mo ní mo ti fi ọba mi jẹ ká.
Ṣùgbọ́n mo ti fi ọba mi jẹ lórí Síónì.
Lórí Síónì nínú
Òkè mímọ́ mi. Èmi ó sì ròyìn ìpinnu Olúwa.
Èmi ó ròyìn ìpinnu Olúwa.
Ó ti wí fún mi pé, ìwọ ni ọmọ mi.
Ó wí fún mi pé, Ìwọ ni ọmọ mi.
Lónìí ni mo bí Béèrè lọ́wọ́ mi.
Lónìí ni mo bí ọ. Béèrè lọ́wọ́ mi.
Èmi ó sì fi àwọn.
Instead of murmuring, instead of murmuring here and there, instead of sọ ìsọkúsọ, kó máa gbé lọ́wọ́ ojú ẹ̀ tí ṣe màláìka olùṣọ́ àgùntàn. Kúkú wá síwájú Ọlọ́run, kó o béèrè fún ohun tí ọkàn rẹ fẹ́, kó o fi dún Ọlọ́run rẹ wò, kó o wò bóyá o wà nínú ìgbàgbọ́ tàbí tí Kristi bá gbénu rẹ̀. Yes.
Èmi ó sì fi àwọn orílẹ̀-èdè fún ọ
Ọlọ́run yóò fi àwọn orílẹ̀-èdè fún ọ ní ìní.
Àti ìhà òpin ilẹ̀ ní ọ̀rọ̀ ilé rẹ. Ọ̀pá irin ni ìwọ ó fi fò wọ́n.
Wọ́ èmi ò fi ọ̀pá orin fọ́ wọn tútú.
Ìwọ ó sì run wọ́n wómúwómú.
Wọ́n wọ́n lèmi yóò gún wọn.
Bí ohun èlò àìmọ́.
Àwọn orílẹ̀-èdè tí ìwé sọ nípa ẹ̀ ní àwọn oṣó, àwọn àjẹ́, àwọn ẹlẹ́bọ, àwọn aláròká, gbé yìí sọ yìí, alọ́kólóhùn kígbe, àwọn olè. Àwọn orílẹ̀-èdè tó lùgbàdá sọ, ó lè bí yóò fi ọ̀pá irin wómúwómú, wọ́n fi wó wọn hàn wómúwómú ká.
Ǹjẹ́ nítorí náà kí ẹ̀yin kí ó gbọ́n.
Mo mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ àjẹ́ tẹ́ wá church ẹ̀ ní wá church látọ̀lá lọ bẹ́ẹ̀ yẹn. Torí inú ti ń bí yín. Olúwa ló yóò fi irin wó yín. Yóò fi irin, ọ̀pá irin, yóò fi nà yín.
Ǹjẹ́ nítorí náà kí ẹ̀yin kí ó gbọ́n.
Nítorí náà, Gbọ́.
Ẹ̀yin ọba.
Ẹ̀yin ọba.
Kí a sì kọ́ yín.
Kí a kọ́ yín kẹ́ mòye.
Ẹ̀yin onídàájọ́ ayé.
Ẹ̀yin onídàájọ́ ayé.
Ẹ fi ìbẹ̀rù sí Olúwa.
Ẹ fi ìbẹ̀rù sí Olúwa.
Ẹ sì máa yọ̀ tí ẹ̀yin ti
Ẹ máa yọ̀ tẹ̀yìn tí Ìwárìrì tó.
ìwárìrì.
Ẹ̀kọ́ kíkà kejì ta lórí kọ̀ọ̀kan.
Ǹjẹ́ ará,
Ṣóbìnrin nìkan ló wà ní church yẹn ni? Anyway, obìnrin ò lè wọ pẹpẹ. Ká.
Ǹjẹ́ ará, èmi ń sọ ìhìnrere náà di mímọ̀ fún yín.
Ǹjẹ́ ará, Wọ ìhìnrere Kristi là mú wá sí etí ìgbọ́ yín.
Tí mo ti wàásù fún yín.
Èyí tí mo ti wí láti àtẹ̀yìnwá.
Èyí tí ẹ̀yin pẹ̀lú ti gbà. Nínú èyí tí ẹ̀yin sì dúró.
Nínú èyí tó wà nínú rẹ̀ lónìí.
Nípasẹ̀ èyí tí a fi ń gbà yín là pẹ̀lú.
Èyí tó ti fi gbà ọ́ là kúrò lọ́wọ́ ìparun ayé.
Bí ẹ̀yin bá di Bí ẹ̀yin bá di ọ̀rọ̀ tí mo ti wàásù fún yín mú.
Tí o bá ní ọ̀rọ̀ ẹ̀mí tí a ti wí fún yín, tá a sọ fún yín, tá a ṣe wàásù rẹ̀, tá a ké wáàsí rẹ̀ fún yín ní gbogbo ọjọ́.
Bí kò ṣe ẹ̀yin bá gbàgbọ́ lásán.
Bí kì í bá ṣe pé ìgbàgbọ́ yín, ẹ gbàgbọ́ lásán ni.
Nítorí síwájú ohun gbogbo, mo
Kó tó di àkókò yìí ká.
Mo fi èyí tí èmi pẹ̀lú ti gbà lé yín lọ́wọ́.
Èyí tí ọ̀run ti fi fún mi.
Bí Kristi ti
Mo ti fi farabalẹ̀. Mo ti fi irú rẹ̀ fún yín kí iṣẹ́ ìgbàgbọ́ yín bá lè kún adé, kí a má bàa fà yín lọ sí èdè sí ọ̀dọ̀ odi òrìṣà, kí a má bàa mú ìpàdé yín kúrò níwájú ìtẹ́ mímọ́ ká.
Bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa
Bí Kristi Jésù ṣe kú ní ìjẹta tó jíǹde torí èmi àti ìrẹ lónìí ká.
Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí.
Bí ìwé mímọ́ ti sọ fún wa.
Àti pé a sìnkú rẹ̀, àti pé ó jíǹde ní ọjọ́ kẹta gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí.
Kàwé.
Àti pè ọ́ fara àti pè ọ́ àti pè ó farahàn Kẹfà.
Káàkiri káàkiri òfin rẹ̀.
Àti pé ó farahàn, àti pé ó farahàn Kẹfà. Lẹ́yìn èyí ni àwọn 12. Lẹ́yìn èyí.
Ó farahàn Kéfà, Kéfà.
Kéfà.
Ẹnìkan, ènìyàn náà, ènìyàn ló jẹ́ Kéfà. Òun ló kọ́kọ́ farahàn. Hello. Ẹ̀hẹ́n, lẹ́yìn ẹ̀ ló ṣe wà lọ farahàn ọmọ.
Lẹ́yìn èyí ni àwọn ọmọ 12, àwọn 12. Lẹ́yìn èyí ni ó farahàn àwọn ará tí ó ju 500 lọ lẹ́ẹ̀kan náà. Apá kan ni ó pọ̀ jù nínú wọn, apá kan tí ó pọ̀ jù nínú wọn wá títí ó fi di ìsinsìnyí, ṣùgbọ́n àwọn díẹ̀ ti sùn. Lẹ́yìn.
Hallelujah. Hallelujah. Ẹ bá wọ ẹ̀yà obìnrin bẹ́ẹ̀ rí àwọn díẹ̀ náà wọ́n ti ń sùn. Ọ̀nà ṣe lè dáhùn hallelujah. Hallelujah. Àwọn ọkùnrin pàápàá ti tó gbé lọ. Hallelujah. Ó fi Ọlọ́run bẹ̀ wá. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ wọn láì lábàwọ́n. Nítorí wípé Proverbs 30 verse 4, Ezekiel 22 verse 14. Quick, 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 àwọn quick readers.
Ta ni ó ti gòkè lọ sí ọ̀run?
Ta lẹni náà láàrin èmi àti rẹ tó ti lọ sí ọ̀run?
Tàbí tí ó sọ̀kalẹ̀ wá?
Tàbí tó sọ̀kalẹ̀ wá?
Ta ni ó kó afẹ́fẹ́ jọ ní ọwọ́ rẹ̀?
Ta ló kó afẹ́fẹ́ jọ lọ́wọ́ rẹ̀?
Ta ni ó di omi sínú aṣọ?
Ta ló di omi sínú aṣọ?
Ta ni ó fi gbogbo òpin ayé lé?
Ta ló fi òpin ayé lélẹ̀?
Kí ni orúkọ rẹ̀?
Kí lórúkọ rẹ̀?
Kí sì ni orúkọ ọmọ rẹ̀?
Kí lórúkọ ọmọ rẹ̀?
Bí ìwọ bá lè mọ̀ ọ́.
Hallelujah. Hallelujah. Wọ́n máa ṣipá, wọ́n máa sapá láti lè mọ ẹni tí Kristi ń ṣe. Kí ẹ lè mọ Ọlọ́run. Torí òun ìpè kò sí ẹnikẹ́ni tó wá sí ọ̀dọ̀ bàbá bí kò bá pass through òun fúnra rẹ̀ tí í ṣe Kristi Jésù, kò lè rí ọ̀dọ̀ bàbá. Ẹnikẹ́ni tó bá sì ṣe kíni, tó bá gba ojú wíńdò, ó lè àtọlọ́ṣà láwọn ṣe kíni làwọn máa pè é. Kà á síwájú sí.
Gbogbo ọ̀rọ̀ Olúwa jẹ́ òtítọ́. Òun ni asà fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀ wọn lé e.
Òtítọ́. Ezekiel.
Ọkàn rẹ lè gbà á.
Verse wo ló kà? Yes.
Ọkàn rẹ lè gbà á, tàbí ọwọ́ rẹ lè ní ọjọ́ tí èmi ò bá ṣe, èmi Olúwa ni ó ti sọ, èmi ó sì ṣe é.
Hallelujah.
Hallelujah.
Ìwọ ẹlẹ́ṣẹ̀, ìwọ olè, ìwọ oníjìbìtì, ìwọ òpùrọ́, afọ̀rọ̀kẹ́lẹ́ banijẹ́, asọ̀rọ̀ ẹ̀yìn, onígbèsè. Ẹ̀hẹ́n, ìyẹn máa kan everybody. Owó lápò, owó fair money, wọ́n ṣe ló fair tó. Ó cash, ẹ̀yin obìnrin bá mi pè é. Ó cash, easy money.
Yẹ̀yà ìdáhùn.
Fear money.
Fear money kò yẹ. Yes. Ẹ́ mélòó ló kù?
Easy buy. Easy money.
Easy buy àti easy money. Yorùbá kò àtọwọ́ àtọwọ́ olówó àtọwọ́ ẹni ọlọ́mọ bẹ̀rẹ̀ yẹ lórúkọ Jésù ẹ ò ní dájú gbèsè.
Àmín Jésù.
Mo fẹ́ kẹ́ mọ̀, ẹlòmíì ti lọ yáwó, kò lówó yẹn san, ó wá ń sá eré pajúdé, kò lè ṣe kí ni, kò lè ráyè sí Ọlọ́run. Hey! Jésù bọ̀wọ́ fún mi ní kì fún mi ní kì. Tóun tó dùn àwọn àgbẹ̀ yìí. Hey! Ó mú wa wá láti wá dé wá dé. Ọkàn mi múra o. Hallelujah. Jésù fẹ́rẹ̀ dé. Sáré wá ọ̀rẹ́. Sáré wá sọ́dọ̀ Jésù. Tòró òun ló lè gbà wá. Ọ̀rẹ́ mi lọ́jọ́ gbogbo. Sáré wá, sáré wá ọ̀rẹ́. Máa bọ̀ wá. Tòró òun ló lè gbà wá. Ọ̀rẹ́ mi lọ́jọ́ gbogbo. Tẹ́tí sílẹ̀. Sáré wá ọ̀rẹ́. Sáré wá sọ́dọ̀ Jésù. Tòró òun ló lè gbà wá. Ọ̀rẹ́ mi lọ́jọ́ gbogbo. Sáré wá, sáré wá ọ̀rẹ́. Sáré wá sọ́dọ̀ Jésù. Tòró òun ló lè gbà wá. Ọ̀rẹ́ mi lọ́jọ́ gbogbo. Jésù nìkan ni mo ní ní bàbá. Ẹ wọ àwọn tó ní Jésù, ẹ wo bó ṣe ń jó. Ẹ wọ Jésù nìkan ni mo ní ní bàbá yìí. Jésù nìkan ni mo ní ní bàbá. Ah, yeah. Ẹ bá mi kọ́ orúkọ rẹ̀. Ẹ bá mi kọ́ orúkọ rẹ̀. Jésù, Jésù, Jésù. Ẹ bá mi kọ́ orúkọ rẹ̀. Arúgbó ọjọ́, èpè lẹ́yìn ẹni àgbàlóló, akiri ṣòro, aṣọ kiri, òpèrè ní kẹ̀tẹ́rù oníjà, ọba rí ìlú àgbà, ọba jíjẹ́ èmi ni mo ṣe bẹ̀rẹ̀, olóko dídó agbani tí gbani lágbà tán, mo dúpẹ́ o Jésù, ẹ ṣeun, ẹ ṣeun ṣeun. Mo dúpẹ́ o bàbá, mo dúpẹ́ ọmọ, mo dúpẹ́ ẹ̀mí mímọ́ tí Jésù mi jí mi. Mo dúpẹ́, mo dúpẹ́ o bàbá, mo dúpẹ́ ọmọ, mo dúpẹ́ ẹ̀mí mímọ́ tí Jésù mi jí mi. A ní mo dúpẹ́ bàbá mi, kí ló ń pè yí kẹ̀? Mo dúpẹ́ ọmọ, ẹ̀mí mímọ́ mo máa mọ́ pẹ́ wá. Ẹlẹ́nu rẹ̀ yìí mo sọ pé bàbá mi. Ẹ̀mí mímọ́ mo mọ́ pẹ́ wá tí Jésù mi jíǹde. Ìwọ ń kọ́.
Mo dúpẹ́ bàbá,
Mo dúpẹ́ ọmọ, mo dúpẹ́ ẹ̀mí mímọ́ tí Jésù mi jíǹde. Jésù mi ti jí dìde, ó kúrò nínú ìsà òkú, ó tún ayé mi dọ̀tun, kẹ̀mí má.
Tèmi láyé ń bí, hallelujah, mo dúpẹ́ o, mo dúpẹ́.
Mo dúpẹ́ bàbá, mo dúpẹ́ ọmọ, mo dúpẹ́ ẹ̀mí mímọ́, Jésù jíǹde.
Ìlù àti piano yìí fà wá sílẹ̀. Mo dúpẹ́ ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, Jésù mi jíǹde. Ah, ah, ah. Mo dúpẹ́, mo dúpẹ́ bàbá mi. Mo dúpẹ́ ọmọ, mo dúpẹ́ ẹ̀mí mímọ́, mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Ẹ Jésù mi jíǹde. Bí Jésù rẹ̀ bá jíǹde, mo ní kojú. Bí Jésù rẹ̀ bá jíǹde, mo jó. Mo dúpẹ́ ẹ̀mí mímọ́, ó Jésù jíǹde. Ó jíǹde o. Mo dúpẹ́ bàbá mi. Mo dúpẹ́, mo dúpẹ́ o. Mo dúpẹ́ ẹ̀mí mímọ́, Jésù jíǹde. Mo dúpẹ́, mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Jésù jíǹde. Ìwọ ń kọ́. Mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Jésù jíǹde. Mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Jésù jíǹde. Ìwọ ń kọ́, kí ló sọ? Mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Jésù jíǹde. Èmi yóò jó, èmi yóò yọ̀, èmi yóò máa fi ìyìn fún ọba tó dá mi sí dòní. Àtàyà tọmọ tẹ̀bí tara tijó tijó wa ò sọ̀rọ̀ sọ́wọ́ Sátánì. Ìwọ ń kọ́? Mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Jésù jíǹde. Mo dúpẹ́ ẹ̀mí mímọ́, mímọ́, mímọ́. Jésù mi jíǹde. Ìwọ ń kọ́? Mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Jésù jíǹde. Mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Jésù jíǹde. Mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Dúpẹ́ tiẹ̀. Jésù jíǹde. Mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Ẹ̀mí Jésù jíǹde. Óyá. Èmi máa dúpẹ́ ẹ̀mí mímọ́. Jesus Christ has risen, there is name. Hallelujah. Jesus Christ, the reason for the season, He has risen. Hey, Jesus Christ, the reason for the season, He has risen from the dead. Hallelujah. Mo dúpẹ́ ẹ̀mí mímọ́, Jésù jíǹde. Bóyá mo dúpẹ́ ẹ̀mí mímọ́, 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 Jésù mi jíǹde. Mo dúpẹ́ ẹ̀mí mímọ́, Jésù jíǹde. Bóyá mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Wàá lọ sínú àdúrà. Wàá bèrè fún ẹ̀mí ṣe. Agbára àjíǹde kí ó lọ ṣáájú rẹ. Gbogbo ibi wíwọ́ ni kí ọ̀run kó sọ di títọ́. Kí ayé rẹ má wà lójú kan náà mọ́. Tó bá wù ẹ́ kó má gbàdúrà. Tó bá dẹ̀ wù ẹ́ kó jẹ́ kẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ kí àdúrà tiẹ̀ kó kó tiẹ̀ mì. Ìwọ ló mọ̀. Wàá pé já àfọwọ́ sọ ní àdúrà. Já ṣe kọ́pà Jésù Kristi Michael mímọ́. Ọlọ́run àjíǹde. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá. Torí tí ẹ kú ẹ sì yè kí èmi bá lè yè pẹ̀lú. Mo wá bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ. Mo béèrè fún àánú àtòrí ọ̀fẹ́ rẹ. Mo béèrè fún ìbùkún àti ọ̀rọ̀ rẹ. Gbogbo ọ̀nà tó ti dí wá ṣí fún mi. Olúwa ṣí fún mi. Ẹ̀mí mọ́ ṣí fún mi. Ayérayé ṣí fún mi. Olúwa ṣí fún mi. Àwọn kan wà níbẹ̀ yẹn, Ọlọ́run. Bí ó bá jẹ́ tòótọ́ làwọn ènìyàn ń gba físà tí wọ́n lọ sí Canada, tó lọ sí United States, tó lọ sí America, tó lọ sí Australia, ní orúkọ Jésù, àtẹ̀mí tìrẹ kò ní ṣòro ṣe. Olúwa wá sílẹ̀kùn ayọ̀ mi, Jehovah, Jésù Kristi. Ọ̀nà tó ti dí, bá mi ṣí. Ọ̀nà tí èṣù ti tilẹ̀kùn rẹ̀, bàbá, bá mi ṣí. Bá àwọn ọmọ rẹ ṣí. Bá ìjọ yìí ṣí. Ògo ẹwà ọlá Ọlọ́run tuntun látòkè wá, bàbá, jẹ́ kó máa sìn wá lọ. Nínú ọjọ́ àjíǹde, ìyè, ìyè, ìyè ní tiwa. Olúwa, olùfẹ́ ìyè, fẹ́ ìfẹ́ ìyè sí wa. Kí ayé wa kó gbèrú, kí ìgbà wa kó dára. Oore ọ̀fẹ́ Olódùmarè kó máa ṣe àmọ̀nà wa. A ò ní rìn sínú ewu. Gbogbo ohun tó sọnù látẹ̀yìnwá, látòní lọ, ọ̀run ṣàwárí rẹ̀ fún wa. Ẹ̀mí mọ́ yọ̀ǹda rẹ̀ fún wa o. Olúwa yọ̀ǹda rẹ̀ fún yín. Gbogbo ẹ̀ tí visa tó sí tẹ̀lé sáré ẹ̀tọ́ ti gbà á. Ní orúkọ Jésù, ó yá, ẹ lọ gbà tí yín o. Ẹ lọ gba visa yín. Wọ́n mú tiwa tọ̀ wá wá. Kí ìyanu ọ̀run kó fara hàn. Kí ògo ọ̀run kó di mímọ̀. Ògo ni fún Kristi lókè. Ọ̀pọ̀ ẹ̀yà aboyún tó wà lẹ́nu bìtìbìtì rẹ̀. Ó mo ní kẹ́ bìtìbìtì rẹ̀. Olúwa kó bá wa wò wọ́n. Kálàáfíà kó jọba. Ògo tuntun, ẹwà tuntun, ayọ̀ tuntun, ọlá tuntun, ipò tuntun, ayọ̀ tuntun. Àti oore ọ̀fẹ́ tuntun, ìbùkún tuntun, owó tuntun, ọrọ̀ tuntun, ilé tuntun, ọkọ̀ tuntun, ẹ̀mí mímọ́. Olúwa fi jogún fún wa. Máa jọba lọ. Jésù Olúwa wa. Àṣẹ ti bàbá, tọmọ, tẹ̀mí mọ́. Kó bà lé wa, kó bá iṣẹ́ wa ṣe, kó bá ọ̀rọ̀ wa rò. Àánú wa, Olódùmarè, jẹ́ kó máa ṣe yín, jẹ́ kó ṣe àwọn ìrànlọ́wọ́ wa. Ìrànlọ́wọ́ àtòkè wá. Mo bẹ̀bẹ̀ fún ní wákàtí, Olúwa, sọ̀kalẹ̀ sínú ayé wa. Ènìyàn ló mú ní mọ̀nà, ènìyàn ló sì mú ní mọ̀nìyàn. Ọlọ́run ẹ̀mí mímọ́, mo bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ. Ó ṣeé ṣe kó jẹ́ pé pàtó wòlíì bá gbàdúrà fún ẹ, o kì í díjú. Ó lè jẹ́ òun ló fà á tí o fi wà lójú kan náà. Díjú ẹ lọ́wọ́lọ́wọ́. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, ò ní wà lójú kan náà. Àánú rẹ ti bẹ lọ́wọ́ ènìyàn. Ìjọwọ́ obìnrin ni, ìjọwọ́ ọkùnrin ni, ìjọwọ́ òyìnbó ni, ìjọwọ́ èèyàn dúdú ni, ìjọwọ́ ọmọdé ni, ìjọwọ́ àgbà ni, ìjọwọ́ àfín ni, ìjọwọ́ ìtísẹ́ tó sanra tàbí ẹni tó tínrín, lórúkọ Jésù, ọ̀run kó gbà kó fi lé ẹ lọ́wọ́. Lọ ṣògo nínú wọn, káyọ̀ mi kó pọ̀ sí. Kẹ́mi náà ṣògo nínú wọn, káyọ̀ mi kó pọ̀ sí. Káyọ̀ ìjọ mi máa kún sí. Kó má ṣe pẹ̀lú. Ògo ni forúkọ Ọlọ́run wa. Ọ̀tàtà ló kọ́tà. Kí ẹ lọ lórúkọ Jésù, á já sí ayọ̀, á já sí ọlá, á já sí owó, á já sí ọrọ̀, á ṣe ní àjẹmọ́nú, ọrọ̀ àtọlá yóò pọ̀ sí, ìbùkún yóò wọlé tọ̀ wá, ìjọ yìí yóò máa gbèrú sí, ayé wa yóò máa gbèrú sí, ilé wa yóò máa gbèrú sí, ọ̀nà wa yóò máa gbèrú sí, iṣẹ́ wa yóò máa gbèrú sí, a ò ní kábàámọ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Gbogbo ẹ̀yin èso, ẹ gba ọgbọ́n tuntun, ẹ gba ìmọ̀ tuntun, ẹ̀mí tó tayọ Olúwa fi jogún fún yín. Ayọ̀ àṣeyọrí, gbogbo ẹwà àṣeyọrí, olú ìjọ mímọ́ yóò fi jogún fún yín. Ní ọjọ́ àṣeyọrí àti ayẹyẹ yín, ní orúkọ Jésù, òbí ò ní kú mọ́ yín lórí. Ẹ̀ní wá àwọn òbí yín tì, ẹ̀ní wá àwọn òbí yín tì, a ó túbọ̀ jọrọ̀ ọmọ, àlàáfíà yóò jọba. Ẹ̀yin òbí, a ò ní gbọ́mọ yín sí. Ẹ̀ní gbọ́mọ sí. Ẹ̀ní gbọ́mọ gbè. Ọmọ yóò gbé yín, ọmọ yóò gbé wa, a ò ní gbọ́mọ sí. Ògo ni fún Ọlọ́run wa. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Kí hallelujah méjì tó bá gbàgbọ́. Hallelujah, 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 hallelujah.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.